Ó ti ṣẹlẹ̀ sí mi dáadáa àti ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ tán bá láwọn fẹ́ gba èrò lọ́wọ́ wa báyìí, tán gba báàgì wa, àpò wa náà máa tó ẹ̀ tìrì kan ti kówó yín. Oríṣiríṣi ìrírí ni mo wá rí nínú iṣẹ́ tìjọba ti ìpè tó jẹ́ tìjọba, pé ti aládàáni làwọn tí mo ti ń bá bọ̀, ṣùgbọ́n ti bí ìrírí pọ̀. Ọ̀gá mi kan nígbà tí mo wà nílé ìwé ní Jógbìn, àwọn ọmọ wọ̀nyí, nǹkan kan ló ṣẹlẹ̀ tí a wá ń parọ́ pé kí wọ́n má dájà sílẹ̀. Àwọn iléèwé kan wà, ọ̀gá mi sì ń pe ọmọ ẹ̀ pé ká dákun, ká ṣe kinní. Ó ní láti máa ṣe ó sí ọ̀gá tó tún ju èmi lọ. Ó wá pè lórúkọ rẹ̀, máa bọ̀, ó sórí ibú ni ń fọ́ lórí tó mú oko tó fẹ́ lẹ̀ mọ́ ọ̀gá.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kú wájú làákàrà lé, ẹ rè wá làákérò ọ̀nà. Tá a bá ti ríra ẹni tó tójọ́ méjì mẹ́ta, ẹ̀kọ́ àti làákìrà ẹni. Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, ẹ mà tún kó àti o, ẹ kú ọjọ́ mẹ́ta. A tún ti dé lórí ètò yín, ètò wa kan náà ni Teachers Experience lórí ẹ̀rọ móhùnmáwòrán African Children Network TV tí olùdarí rẹ̀ jẹ́ Aṣíwájú Kúnlé Abíọ́nà. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ̀yin ènìyàn mi. Èmi náà ní tiyín ní tòótọ́, Olúwayẹmí Aya Dàda. Mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé lónìí o, kẹ́ ẹ sì fìdílé nǹkan. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé ní gbogbo ìgbà, àwọn tíṣà, àwọn olùkọ́ tí wọ́n ti ní ìrírí nídìí iṣẹ́ olùkọ́ yìí náà la máa ń gbé wá sórí ètò nígbà gbogbo. Ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àtúbomi ọgbọ́n mu lónìí látọ̀dọ̀ ọ̀jẹ̀ pàtàkì nínú iṣẹ́ olùkọ́ yìí tá a pè tí wọ́n sì jẹ́ pé wá lórí ètò yìí. Ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n òun tó ọmọ mi wà. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàsán, ẹ káàsán lóòtú.
Ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́, ṣé dáadáa la bá yín náà?
Àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun púpọ̀ tá a tiẹ̀ pè yín tẹ́ jẹ́ wa. A máa dúpẹ́ gidi gan o.
Olúwa ṣeun.
A máa rí yín bá ọ.
Àmín.
Lẹ́nu iṣẹ́ yìí, èrè yín, ẹni ẹlẹ́ni ò ní bá yín gbà ọ.
Àmín,
Gbogbo iṣẹ́ tẹ́ fi náà ró ṣe, ẹni fìdúbúlẹ̀ gbà lórúkọ Jésù.
Àmín ìyá wa, àmín ìyá wa, Àmín.
Tó ẹ ṣeun púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ orúkọ yín fún àwọn olùròwòrán wa lè àti bẹ́ẹ̀ ṣe tọ́ ẹ̀kọ́ yín láti ìbẹ̀rẹ̀ títí dé ibi tẹ́ ẹ dé lónìí, màmá wa.
Ẹ ṣé olóòtú.
Yes, ma.
Àdúpẹ́. Orúkọ mi ni Ìyábọ̀dé Aya Àkàndé. A bí mi ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n ọmọ bíbí Ọ̀yọ́ ni mí tí mo wá lọ́kọ ní ìlú Ìbàdàn. Agboolé ọkọ mi wà ní Òkè Dàda níyìí nílẹ̀ Ìbàdàn. Ìyẹn ni pé Ìbàdàn olóyè. Ìyá mi jẹ́ ọmọ Ìjẹ̀bú, táwọn èèyàn máa sọ pé Ìbàdàn ni ọkọ Ìjẹ̀bú.
Lọ́kọ Ah.
Àwọn ìyàbọ̀ lọ́kọ Ìjẹ̀bú. Bí mo ṣe wá ṣe àwọn iléèwé mi lákọ̀ọ́kọ́ ná, ilé ìpínlẹ̀ Èkó ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé mo wá wá sí Ìbàdàn, ṣùgbọ́n jẹ́ ká lè gé púpùpù torí àkókò. Ní ìlú Ìbàdàn ní Arárọ̀mí ní Odò Ọ̀nà.
Odò Ọ̀nà.
Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi tí ó jẹ́ ti àwọn Àgùdà, Christ the King Primary School ní Arárọ̀mí ní Odò Ọ̀nà ní Ìbàdàn. Ìgbà tí mo kúrò, mo lọ sí Queen's School, Àpáta, Ìbàdàn ní ọdún 1981 to 86. Fọ́ọ̀mù la máa ń kà nígbà náà. So fọ́ọ̀mù la máa ń kà. Mo belong sí art department ní Queen's School ní Àpáta ní BCJ. Ibẹ̀ ni mo ti parí ní ìlú Ìbàdàn. Ṣùgbọ́n tí mo wá parí ní ìlú Ìbàdàn yẹn, tá a parí ní 1986, ìgbà tí èsì ìdánwò bá kọ́kọ́ jáde, kò fọre dáadáa. Mo kàn ní bíi credit mẹ́ta kan nínú àwọn iṣẹ́ mi, ṣùgbọ́n torí pé wù mí lọ́kàn láti ṣe pé mo ṣàfẹ́ kàwé, tẹmọ̀ pé wọ́n ní tẹ́sí bá gun tó bá dà ní a máa tún gun ní. Ṣùgbọ́n nítorí bí mo ṣe gbé ìgbé ayé mi, ọ̀dọ̀ èèyàn ni mo gbé ní ìlú Ìbàdàn yìí, kì í ṣe pọ́dọ̀ àwọn òbí mi ni mo gbé. Bí mo ṣe wá kúrò, mi ì tètè lọ retake. Wọ́n ní kí n lọ kọ́ṣẹ́ nítorí mo dẹ̀ ní Àpáta, ṣùgbọ́n kò iṣẹ́ kò wẹ́lẹ́dàá mi. Mo ṣá sọ pé ìwé ní kà mí lò bí oṣù 6 bẹ́ẹ̀, mo mọ nǹkan tán ṣe. Mo padà sí ìlú Èkó, a bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìdánwò GC, nǹkan kan báyẹn. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ṣàṣe, Ajánà.
Olúwa ṣe.
Kó tó di pé mo jánà, kítorí kó tó di àkókò yẹn, bí mo ṣe kúrò ní ìlú Ìbàdàn padà sí ìlú Èkó, mo wá lọ gba, mo lọ sí ilé ẹ̀kọ́ àwọn olùkọ́ni tá à ń pè ní teachers training.
Teachers training.
So the Teachers Training College tí mo lọ ní Baptist Teachers Training College ní ìlú Ìwó. Ibẹ̀ ni mo ti lọ pẹ̀lú èsì ìdánwò mi tí mo gbà ní àkọ́kọ́ tí mo sọ pé kò bára mu yẹn mọ́ èyí tí mo tún gbà ní Èkó gbà tí mo tún ṣe, kò jẹ́ kí n lọ ọdún 3, torí ọdún 3 náà máa ń lò ní ilé àkọ́ ní ilé ìfẹ́ tí ní Teachers College nígbà yẹn. Ṣùgbọ́n torí èsì tèmi tí mo ní díẹ̀, so ọdún 2 péré ni mo lò ní ilé ẹ̀kọ́ àwọn olùkọ́. Nígbà tí mo wá kúrò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, nígbà tí mo parí, mo tún tẹ̀síwájú. Mo ní mo ṣàfẹ́ lọ, mo wá lọ sí ilé ẹ̀kọ́ ní ti àwọn olùkọ́ àgbà tá a mọ̀ sí NCE. So I went to Federal College of Education, Okene, ní Kogi State.
Kogi State.
Ibẹ̀ ni mo ti lọ ṣe ètò Yorùbá àti ètò orin, music. I read Yorùbá music.
Music.
Sọ́ngbà tí mo parí ní ibẹ̀, torí pé mo sì rí pé mo fẹ́ tẹ̀síwájú, bí mo ṣe kúrò ní gbogbo àkókò yìí náà, mo ń ṣiṣẹ́, ṣùgbọ́n kì í tí ì ṣe pé iṣẹ́ ti mi tí gba iṣẹ́ ìjọba. Private school ni mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún mi kó tó di pé mo gba iṣẹ́ yìí. Ó bí mo ṣe wá kúrò ní bí mo ṣe ṣe tán ní àkókò yẹn, bẹ́ẹ̀ náà la tún tẹ̀síwájú ni mo lọ fún degree mi ní University of Ado Èkìtì. Ìgbà yẹn la máa ṣe ní ìlú ní Ọ̀yọ́ Aláàfin. So mo pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo parí ní ọdún 2004. Òní láti gbà yẹn, bí ibi tí mo ṣàfi ti àgbàdà ètò ẹ̀kọ́ mi rọ̀ sí títí di àkókò yìí nìyí. Ṣùgbọ́n ní ká má dènà pẹnu, ní àkókò yẹn náà ní bá a ṣe ń ṣe, ibẹ̀ ni mo ṣáà ti gba iṣẹ́ ti ìjọba ní àkókò Bàbá Ládọjà. Àwa ni wọ́n kọ́kọ́ gbà ní 2005.
Five.
Bí a ṣe wọ ẹnu iṣẹ́ ti ìjọba ní ìyẹn, oríṣiríṣi ìrírí ni mo wá rí nínú iṣẹ́ ti ìjọba ti ìpè tó jẹ́ ti ìjọba, pé ti aládàáni làwọn tí mo ti ń bá bọ̀, ṣùgbọ́n ti bí ìrírí pọ̀ ní ọ̀dọ̀ wa, pàápàá jù nígbà tá a kọ́kọ́ gbaṣẹ́, àwọn ọmọ tí a kọ́kọ́ kọ́ ní ọdún náà sẹ́yìn, kò ń ṣe tá a bá wò pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àwọn ọmọ ọdún bí ọdún 5, 6 sísìn, á rí i pé ó yàtọ̀ síra wọn. Ní àkókò tí mo gbaṣẹ́ yẹn, àwọn ọmọ yẹn wọ́n jẹ́ àwọn tó yẹ pé bóyá torí pé ọ̀làjú ò tí ì dé nípa ti pé ká máa gbé ẹ̀rọ Alágbèéká, àwọn ọmọ yẹn wọ́n ní ẹ̀kọ́, wọ́n ní ẹ̀kọ́ ọmọ bá ṣe ń fi ọ̀wọ̀ fún olùkọ́, bá ṣe ń bọ̀wọ̀ fún àgbà.
ẹ̀rọ alágbèéká.
Wọ́n ní ẹ̀mí láti ka ìwé, wọ́n ní ẹ̀mí láti ṣiṣẹ́. Wọ́n máa ń sábà gbọ́ ọ̀rọ̀ sí àwọn olùkọ́ wọn lẹ́nu. Àwọn nǹkan tá a bá fún wọn ní ìmọ̀ràn láti ṣe, wọ́n máa ń sábà ṣe, tó fi pé àwọn ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn tá ti kọ́ gbà tó yẹ pé wọ́n ti ṣe oríire, wọ́n ti ṣe nǹkan dáadáa, torí pé Bíbélì gan sọ pé tó bá fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀.
Ó fẹ́ ìmọ̀ ni.
Ó fẹ́ ìmọ̀. So nípa àwọn nǹkan tá a fún wọn, tí èmi gẹ́gẹ́ bí olùkọ́ tí mo fún wọn, torí èdè Yorùbá ni mò ń kọ́, torí Yorùbá náà ni mo ṣe ní NC mi àti ní university level, Yorùbá ni mo ṣe. So àwọn ọmọ yẹn, wọ́n máa ń fẹ́ ìmọ̀, a máa ń gbà wọn nímọ̀ràn, dẹ̀ tẹ̀lé, tí èyí tó mú kí ayé wọn ṣe kíni, kí ó dára. Ṣùgbọ́n tá a bá wo àwọn ọdún bíi 6, 7, 8, 9 sísìn, ètò ẹ̀kọ́ ó ti wá lágbára, tó ṣe wípé ṣẹ́rí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá rí olùkọ́ tó ń bọ̀, á máa tẹ̀lé wa lẹ́yìn ni, ká má bàa gbẹrù lọ́wọ́ wa. Èyí tó bá dẹ̀ jàjà gbàgà, ó ti ṣẹlẹ̀ sí mi dáadáa àti ọ̀pọ̀lọpọ̀ olùkọ́, tán bá láwọn fẹ́ gba ẹrù lọ́wọ́ wa báyìí, tán gba báàgì wa, àpò wa náà máa tó ẹ̀ tìrì pọ́n ti kówó yín, wọ́n ti kó owó. Ẹ á máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Ó tẹ̀ ṣẹlẹ̀ sọ́gà mi kan jọ náà, ṣe náà pè mí fìtìfìtì, ìyá Àkàndé, ọmọ tó gba báàgì mi ń sìn, ṣé mo dá a mọ̀? Mo ní mo mọ̀. Wọ́n ló ti ṣe báyìí báyìí. Èyí tarí nìyẹn. Bábá bá rí nǹkan tá tún rí nípa àwọn ọmọ tí àwọn ìrírí ta rí tí mo rí nílé ẹ̀kọ́ ni wípé tó lè pé nígbà tiwa a tó bẹ́ẹ̀, a máa ń káràmásìkí àwọn olùkọ́ wa ni wípé tí a bá pe akẹ́kọ̀ọ́ kan báyìí pé lágbájá wá, wọ́n fi ń gún lágídí ni, wọn ò ní dá yín lóhùn, wọn ò ní dá, wọn ò ní dá. Kí nǹkan tí mo dẹ̀ wá rò ni pé ṣé à ń pé Yorùbá bọ̀, wọ́n ní ilé la ti kẹ̀ṣọ́ ròde.
N tí mo fẹ́ béèrè gan lọ́wọ́ kí ló fà á?
Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, torí pé ìrírí jẹ́ kó yé mi wípé nígbà tí a bá pe àwọn òbí wọn wá, tá a béèrè, tá a fẹ́ pé àwọn ọmọ wọn ṣe nǹkan kan, tá a fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, nínú àwọn ìrírí wa, á rí i pé àwọn òbí, pàápàá jùlọ àwọn obìnrin tá a jẹ́ ìyá, àwa là ń ba ayé àwọn ọmọ yẹn jẹ́.
Lọ́nà wo?
Lọ ẹ ṣe.
Ní ọgbà tí ọmọ tá a bá sọ pé ọmọ ṣe báyìí, tí ìyá ti gba wájú, ó ti ń gbẹ̀yìn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí orí ọ̀rọ̀ alágbèéká tá à ń gbé fóònù. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé ká má jẹ́ káwọn ọmọ ìmú fóònù wá sí iléèwé mọ́, ní kí fún àǹfààní tí wọ́n sì ní pé kí wọ́n lè fojú sí ohun tí wọ́n ń kọ́.
Tó ń kọ́ wọn.
Ọmọ tá à ń kọ́ ní kíláàsì tí ó ń tẹ fóònù, tá a gbá mú, tá a gba fóònù rẹ̀, tó ṣe pé wòkúwò ní wò, nǹkan tí kò bójúmu, tí ò jẹ́ tó yẹ ká lè sọ síta fún yín, tá a pe ìyá rẹ̀, ìyá rẹ̀ lè rárá bẹ́ẹ̀ kọ́, ọmọ mi ò ṣe kíní kan ṣe àgbẹ̀. Nígbà tó bá ṣí báyìí, jẹ̀bẹ̀ tó wà gbé ọmọléyà lọ́wọ́. Adigbọ̀ngàn lóríṣiríṣi àwọn ọ̀nà tó yẹ pé àwọn ìyá ló ń fi ọwọ́ bu ọmọ wọn. Nǹkan tún ṣẹlẹ̀ ibi tí àwọn òrírí tí mo rí tó ṣe pé àwọn ọmọ yìí, àìwà ẹlẹ́kọ̀ọ́ yẹn ó ti kó bá ìgbìyànjú ayé wọn. Ọ̀gá mi kan nígbà tí mo wà nílé ìwé ní Jógbìn, àwọn ọmọ wọ̀nyí, nǹkan kan ló ṣẹlẹ̀ tí a wá ń parọ́ pé kí wọ́n má dájà sílẹ̀. Àwọn iléèwé kan wà, ọ̀gá mi sì ń pe àwọn ẹ̀ pé ká dákun, ká ṣe kinní. Ó ní láti máa ṣe ọ́ sí ọ̀gá tó tún ju èmi lọ. Ó wá pè lórúkọ rẹ̀, máa bọ̀, ó sórí ibú ni ń fọ́ lórí. Ah, tó mú oko tó fẹ́ lẹ̀ mọ́ ọ̀gá. Mo wá wò pé irú ìgbésí ayé wo la wá ń gbé báyìí? Irú ìgbésí ayé wo? Ọ̀gá kọ́kọ́ ń lé lọ, ó ń lé lọ, ẹ má jẹ́ alẹ́ o, kó má di pé torí ẹ tójú rẹ̀ bá fọ́, ó fọ́ tán nìyẹn. Wọn kò fi wọ́n lẹ́nu. Àwọn nǹkan tó tún máa ń ṣe fún wa náà ni pé àwọn ìrírí tí mo rí nílé ẹ̀kọ́ òun náà ni pé tán bá rí pólùkọ́ ń lọ, bóyá ń kọjá ládùúgbò wọn ni àbẹ́ ẹ̀ lọ kíláàsì, orúkọ yín náà máa fi pè é, lè sọ pé ìyá alágájá Sunday, á fún yín ní orúkọ ọbú bíi tá à ń pè ní nickname.
Tàbí ìyá Yorùbá.
Ìyá Yorùbá.
Ìyá Nímà.
Nickname ìyá Nímà, nickname Síndodo, á ṣàmà pé lóríṣiríṣi orúkọ. Ẹ ti mọ̀ pé iná ń bá wí oríṣiríṣi nǹkan tí ò ṣẹlẹ̀ láyé tiwa nígbà tá a wà ní iléèwé. Gbogbo oríṣiríṣi àwọn àrà ni wọ́n máa ń dá nígbà tá a wà ní iléèwé. Inú wa máa ń dùn láti bá àwọn olùkọ́ wa ṣiṣẹ́ ni. Tọ́jú pé wọ́n bá jàjà pè wá pọ́n fẹ́ràn wa ń ṣe, inú wa máa ń dùn. Ṣùgbọ́n àwọn ọmọ ilé ikọ́ tí ẹ̀ ṣẹlẹ̀ tí mo fi sọ pé àwọn òbí ló fà á, ṣe àwọn pé kò ṣeé ṣe ládùúgbò a máa wà torí ibi tá a wà. Olùkọ́ yẹn wá sọ fún ọmọ rẹ̀, ọmọ kan pé kó bọ̀ ń gbé ẹrù lọ sílé. Nígbà tó délé, ẹ jẹ́ àwọn pé màmá yẹn ó padà wá sí skul níjọ́ kejì pé kán má ran ọmọ oníṣẹ́ mọ́, kì í ṣe pé ó ṣe kó wá máa gbé ẹrù fún olùkọ́. Ṣé àwọn pé àlùbáríkà, ibi tí wọ́n tọrọ àlùbáríkà fún àwọn ọmọ yìí, àwọn náà ti ṣe kọjá. Mo rántí nígbà tá a nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, a máa ń lọ bá àwọn ìyá wa, àwọn olùkọ́ aṣẹ́ẹ̀bù sí, inú wa dẹ̀ dùn, inú wa dùn láti pé èmi lolùkọ́ pè, èmi lolùkọ́ pè. Ṣùgbọ́n nísìnyí kò rí bẹ́ẹ̀ nínú ìgbésí ayé àwọn ọmọ yìí rárá rárá, tó dẹ̀ ń kó bá ẹ̀kọ́ wọn.
Ṣùgbọ́n iṣẹ́ kan wọn nìkan ló ń kó bá.
Ó ń kó bá ayé wọn pàápàá. Ẹ̀kọ́ wọn nìkan kọ́, ó ń kó bá ayé wọn, torí Bíbélì gan sọ wípé ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ kí ọjọ́ rẹ̀ kó lè ṣe kíni, kó lè pẹ́. Kì í ṣe ìyá wa àti bàbá nìkan náà ní ká bọ̀wọ̀ fún, gbogbo ẹ tó bá jù wá lọ. Ṣé tí wọn bá bọ̀wọ̀ fàgbà, ayé rẹ̀ ó ṣe kíni, yóò gùn ún. Ẹ tẹ̀ ń bọ̀ tí ò lè gbẹrù lọ́wọ́ rẹ̀, tí wọn ò rí olùkọ́ sí nǹkan kan, wọn ò rí sí nǹkan kan, pàápàá jùlọ ẹ̀kọ́ ìgan, ó dàbí pé wọn ò rí sí nǹkan kan, torí pé bóyá pé mentality tí àwọn òbí wọn ti fi sí wọn nínú, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wọ́n sọ náà ni pé ẹ̀yin tẹ́ ẹ ká nǹkan, kí la fi ṣe? A dẹ̀ máa ń jẹ́ kó yé wọn wípé ẹ̀yin náà wọ́n sígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún gbàyàn, ṣé àwọn tó ní certificate náà gbà?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo máa ń jẹ́ kó yé àwọn akẹ́kọ̀ọ́ mi pé ṣé ẹ rí kinní ẹ kà á, tẹ́ ẹ bá kà á, tẹ́ ẹ ní lọ́wọ́, nígbàkigbà tí ìpè bá yọ, tí oore ọ̀fẹ́ bá jáde, ẹni tó bá ní lọ́wọ́ ní òkú kìíní yóò rí lo.
Rí lò.
Ṣùgbọ́n nítorí ilé tán ti jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọn kàn kà kò sí, torí ìkan sọ fún mi jọ́ kan pé ẹ ṣebí bàbá Adédìbú ṣọ́kàwé ni, ṣe mọ nǹkan tó fi ń gbé owó wọn ò ní àwọn olùtọ́, àwọn èèyàn rere tán lè emulate. They don't have good mentors. So ó dàbí pé yẹn gan, ó dàbí pé oúnjẹ kókó bá wọn. They don't have good mentors. Wọ́n á máa sọ fún yín pé nígbà tí bá tiẹ̀ ti rí pálásà tó wà lọ́wọ́ wọn, fóònù tán lò gan lágbára ju tọwọ́ tèmi lọ.
Ẹ mọ iye fóònù tí wọ́n tẹ̀ ń gba lọ́wọ́ wọn ni àwọn fóònù 4 million, 1 million, 5 million.
So tó bá ti wá wẹ́ Ìyẹn ló wá jẹ́ kó máa wo olùkọ́ bíntín bíi pé kí la já mọ́. Ṣùgbọ́n mo máa ń jẹ́ kó yé wọn pé ìrírí là ń pè lágbà, pé bọ́mọdé bá láṣọ bí àgbà, wọn lè lákìsà bí àgbà. Kò sí nǹkan tá a máa fi ìmọ̀wé o, kò sí nǹkan tá a máa fi ìmọ̀wé, a máa jẹ́ kó yé wọn. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, níbi tí mo ti wà pẹ̀lú ìrírí mi, àwọn ọmọ kan wà tó yẹ pé wọ́n gbọ́, tó ti ṣe dáadáa, tó ti wà níbi gíga. Àwọn kan tún wà lọ́wọ́lọ́wọ́ àìná sì wà nílé ẹ̀kọ́ gíga. Ọ̀pọ̀ gbà tó yẹ pé nínú ìrírí, níjọ́ kan mò ń lọ níbi olómi bí mo fẹ́ lọ mọ́tò, ọkọ̀ páàkì ọkọ̀ síwájú mi, ó bá nà gbalaja, ló bá kí mi, "Ah, ẹ dákun, ẹ pẹ̀lẹ́ sà o." Ṣe àwọn pé ibi tí ọmọ àgbàdàgbà bá wà, Lọ́mọdé ń bá ó bá kí mímí ìdámọ̀ mọ́ àwọn ọlọ́dẹ máa ń dáwọ̀ àwa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ló bá kí mọ́mí, ẹ mọ̀ mí ni mo ní mi máa mọ́mí, ẹ̀yin níbi sàkàn ní ìyá Yorùbá wà, ẹ kọ́ mi lọ́dún báyìí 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 níjógbè kinní kan. Ó ti dáa fún wọn. Ó torí pé wọ́n ṣe kí ni wọ́n gbọ́, ó ti dáa fún wọn. Kódà gan ṣe ló tọwọ́ bàpò, ló tún kọ 2,000. Ó ní mọ́mì, ó kọ́kọ́ bí mi pọ̀nà bo mò ń lọ. Mo ní báyìí báyìí mò ń lọ, má jẹ́ títà. Ó ní mọ́mì ẹ gbà, ó tún fún mi lówó tó ní kí n ṣe. So níbi ẹ̀kọ́ ẹ̀, ara àwọn tó ti ṣe, àwọn ọmọ tó ṣe dáadáa fún wa, adẹ̀rẹ̀ àwọn tó yẹ pé ìgbé ayé wọn òun èèyàn tó yẹ kó tá bá ti rí wa báyìí, wọn á dojú bolẹ̀ ni, wọn ò lè pàdé wá títì, ṣe náà máa kẹyìn. Àwọn tí ò ṣe kí ni tí wọn ò gbọ́ nígbà náà, gbogbo ẹ̀ la sọ fún ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọ̀kadà ẹlòmíì tẹ̀mí mọ́lẹ̀ kọjá, tó bá ti rí wa báyìí, wọ́n á sá ni. Ìgbé ayé wọn wọ̀nyẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe dáadáa. Tàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kán ṣe kí ni, kán ṣe dáadáa níbi ẹ̀kọ́ ẹ̀.
Ẹ ṣeun. Káàtì ẹ̀ tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ àkànṣe wọn lókè lọ.
Teacher.
African Children Network TV, báwo la ṣe mọ̀ yìí pé ń gbádùn wa? Báwo la ṣe mọ̀ pé ẹ fẹ́ràn wa? Ẹ bá wa fìfẹ́ hàn, ẹ share, ẹ like, ẹ pín káàkiri fún àwọn ènìyàn. Àjọṣe wa ò sì ní bàjẹ́. Ẹ rí tajé ṣe.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Lóòótọ́, ìgbé ayé wọn ò wúni rárá. Ẹ mo tún wá ń rò ó, ok, ìgbà tẹ́yìn ń kẹ́kọ̀ọ́, ṣẹ́kọ̀ọ́ kíkọ́ rọrùn? Mo béèrè ìbéèrè yẹn ni o, ǹjọ́ rọrùn bí? Bóyá ẹ jẹ́ ń tàn mọ́lẹ̀ sí i bóyá, torí ìgbà míì máa ń wà tí àwọn òbí èèyàn tó bá jẹ́ pé kò là kò ṣàgbé ni wọ́n ṣẹ̀dẹ̀ mọ̀ pé bẹ́tò ẹ̀kọ́ ṣe rí láwọn ìgbà kan títí dìsinyìí, tí ò bá là tí ò ṣàgbé, ọmọ míì tó bá ti jáde, bóyá ó jáde ìwé 6 ní péré, yóò mọ kirikiri ni, tàbí ó jáde ìwé 10, wọn ní iyún náà ti tó lọ kọ́ṣẹ́. Ṣé mọ̀ pé ẹ̀yin ẹ mẹ́nubà fẹ́rẹ́ lẹ́ǹkan pé wọ́n ní kẹ́ lọ kọ́ṣẹ́, ẹ̀yà rí. Kí ló dé tí wọ́n ṣe ní kẹ́ lọ kọ́ṣẹ́ ńgbà náà?
Ẹ ṣé ìyá wa.
Kí ló wá dé tẹ́yìn fi fà á kékọ́rí pé ẹ kọ́ṣẹ́?
Ẹ ṣé ìyá wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣé ẹ rí ẹ̀kọ́, a lè sọ pé ó rọrùn tàbí kò rọrùn. Ọwọ́ tí a bá fi mú òun ló jẹ́. Tẹ́ bá gbàgbé, mo sọ, mo ní èmi mi ì gbé ọ̀dọ̀ òbí mi o, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé ìpinnu ní kinní yìí o. Nǹkan tí èèyàn bá fẹ́ dà láyé ẹ̀, èèyàn ni ó fọwọ́ ara rẹ̀ yàn o. Mo gbé ọ̀dọ̀ èèyàn ni o. Nígbà tí mo sọ, ilé ìwé ọlọ́sàn ni mo lọ, ilé ẹ̀wọ̀ ọlọ́sàn ni mo lọ. Mo máa ń bá ìyàwó bàbá mi kiri ní àárọ̀. Màá kiri bread, màá kiri ẹja, ẹja yín, ẹja gbígbẹ, kó tó di pé màá lọ sí school ní aago 12. Ẹ má gbàgbé o. Màá lọ. Kì í ṣe pé mo gbọ́dọ̀ kó rọrùn fún mi mo pẹ̀lú gbogbo iṣẹ́ tí màá ṣe nílé. Ọwọ́ náà máa fi wọn ata fún mi, ata gbígbẹ tí màá lọ ní orí ọlọ ní nǹkan tó jù mí rí. Ṣùgbọ́n torí pé mo pinnu pé mi ì fẹ́ ṣerú ẹgbẹ́, pé mi ì fẹ́ ṣerú ẹgbẹ́, kì í ṣe pé mò ń sọ wípé iṣẹ́ kíkọ́ pé yóò lè làbẹ̀, ṣùgbọ́n ó dáa wípé ká ka ìwé. Tá a bá kàwé, after all, sí aṣáàtúnṣe ọwọ́ náà tá a tún ní mọ báyìí tá à ń ṣe, ká kàwé tó yẹ pé ibi tó bá ti ń ṣe kinní wọn ní ẹgbẹ́ wa ò ní wọn ní rọ́ wa sẹ́yìn. Ìyẹn ni àtìyẹn ìwé kì í ṣe pé kò rọrùn, báwa tá a bá fi mu ni. Ní àkókò yẹn tí tá a bá lọ sí ilé ìwé, tí ó bá di alẹ́, mo máa ń fara mi ní àkókò láti ka ìwé. Ṣùgbọ́n ní ìtàn ọmọ ọ̀sìn, wọn ò ní nǹkan kan ṣe.
Ẹ̀rọ alágbèéká ni.
Ẹ̀rọ alágbèéká ni ṣá. Kódà gan ní àkókò tó ń ṣe WAEC náà, wọ́n níṣẹ́ làárọ̀ báyìí o, ẹ̀rọ alágbèéká ẹ̀ náà ni. Supervisor gbé pépà dé, ẹ̀rọ alágbèéká ẹ̀ náà la máa lé wọn síta. Wọ́n níṣẹ́ tọ̀sán gbogbo ayé wọn ẹ̀rọ alágbèéká ni.
Ẹ kí wàá la lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀rọ alágbèéká yìí? Torí ńgbà tó tiẹ̀ ti wá di tọ́rọ́ fọ́n kálé báyìí, tó sì jẹ́ pé òun ló ń gba gbogbo àkókò àwọn ọmọ yìí, àtẹlẹ́yìí tó mọ̀ ọ́ kọ, àtẹlẹ́yìí tí ò mọ̀ ọ́ kọ, àtẹ̀yìí tó mọ̀ ọ́ kà, àtẹlẹ́yìí tí ò mọ̀ ọ́ kà, kí ni n tá a lè ṣe? Torí ìmí ńgbà tẹ́ bá ní kó tẹ àtẹ̀jíṣẹ́ gan, tó bá ṣe mọ̀ pé lọ́pọ̀ gbà èèyàn tún máa ń mú àwọn ọmọ yìí mọ́ra ní ilé ẹ̀kọ́ tí wọ́n á ní pé ok o, àkáǹtì mi rèé ní Facebook o àbí ní WhatsApp, torí kán lè kí ìwúrí lè wà fún wọn láti máa kọ́ ẹ̀kọ́ yìí náà ni. Ẹ̀yin ẹ jẹ́ ó tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín, ìgbà wọn lẹ́tọ̀ọ́ mọ̀ pé áá àṣé kínní ti ń rà lẹ́gbẹ̀ẹ́ kò tiẹ̀ mọ̀ ni. Kí la lè ṣe sí i lórí ẹ̀rọ Alágbèéká yìí, bí ẹni pé bí mo ṣe ń wò ó, dàbí ẹni pé òun gan ló ń fa wàhálà jù fún àwọn akẹ́kọ̀ọ́ yìí.
Ẹ ṣé ìyá wa, ẹ ṣé olóòtú. Òun gangan ni, òun gangan ni. Ṣùgbọ́n tí n bá ní ká wò ó, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ilé ló dàbí pé ó yẹ ká ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lọ́dọ̀ àwọn òbí.
Tọ́, ẹ ṣeun púpọ̀.
Àwọn òbí ni. Fún àpẹẹrẹ ní ìsìn, adúpẹ́ pé àwọn ọmọ tiwa ó tiẹ̀ á ti làbìlaka lórí iṣẹ́ ẹ̀. Mo ti àwọn ọmọ tèmi, mo ti ní graduate méjì lórí iṣẹ́ ẹ̀. Ìkẹta gan ó ti fẹ́ẹ̀ parí. Ṣé rí, tí a bá fẹ́ kí ọ̀rọ̀ ayé àwọn ọmọ ẹ̀ kó yàtọ̀, ilé ni ká ti bẹ̀rẹ̀, pàápàá jùlọ lọ́rọ̀ àwọn òbí. Àwọn òbí kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí ló yẹ kó jẹ́ wípé àwọn òbí wọn gan kọ́ ló ra ẹ̀rọ yìí fún wọn. Kí ló dé àwọn òbí ò ṣe máa béèrè pé níbo ni wọ́n ti rí? Ọ̀pọ̀lọpọ̀ òbí ó ní ọmọ òṣàgbàfọ̀, òun kaṣọ wálé. Àwọn òbí wa yìí gangan ní ìṣòro àwọn ọmọ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ òbí mi nìsín, òbí mi tí ò tí tọ́jú ọmọ fẹ́ jèrè ọmọ, torí pọ́n rí i pé fóònù ẹ̀rọ wọn ni ó mówó wá, ìyẹn ló sún àwọn ọmọdé yahoo. Ṣáájú mọ̀ pé ìyá wa olóòtú lórí gbogbo ọ̀rọ̀ yìí, àwọn òbí àwọn ọmọ mi, àwọn owó orí fóònù yìí náà fi ń tọ́jú àwọn òbí wọn, torí pé ìyá so ilé láti kọ́kọ́ kí ìyá àti bàbá ká dúró gbọ́ngbọ́n. Táwọn ọmọ bá wà nílé ẹ̀kọ́, ká má tí expose wọn sí fóònù, ká má expose wọn sí fóònù, number one, tọ́lọ́pọ̀lọpọ̀ bí mi àwọn ganan rà fọmọ. So ká má expose wọn sí fóònù. Àwọn tó máa ṣe pé àkọlà wà rà fún wọn, tí a bá rí lọ́wọ́ ọmọ, ká máa tọpinpin wọn, níbo ló ti rí i. Tó bá dẹ̀ wá rí lọ́wọ́ ẹ̀ báyẹn, ká gbà á. Nǹkan tó fà ní pé ọ̀pọ̀lọpọ̀ òbí mi gò wulẹ̀ ráyè, ó wọlé láàjì ni, ó tún ti jáde kílẹ̀ tó mọ́, kò mọ ohun tọ́mọ ń ṣe. Òun ní gbogbo nǹkan tó ń fa ẹ̀. Nítorí báwo mo ṣe fẹ́ rí fóònù lọ́wọ́ ọmọ mi sì tí mi rà fún, tí mi níbi pé báwo ló ṣe jẹ́. So táwọn òbí bá lè di ṣòkòtò wa dáadáa, ká mójútó àwọn ẹ̀ka, dúró tì wọ́n dáadáa lórí ọ̀rọ̀ ti fóònù yìí, in fact, ó dà pé ayé wọn yóò ṣe, torí pé nígbà táwa lọ, kò sí nǹkan tó ń jẹ́ fóònù, kò sí lẹ́tà ni. Ní àgbà àkókò gbà yẹn báyìí, ẹ̀rù máa ń bà wá ní láti wọ staff room. Tán bá pè wá nígbà rántí ìgbà tí mo wà ní Queen School ní Àpáta, ṣe tán bá fi ní olùkọ́ kan, tán bá náà pe ọmọ kan ní staff room, jìnnìjìnnì ó ti bá wa pé yé, kí ló ṣẹlẹ̀?
Ló ń ṣe?
Kí ni mo ṣe o? Ṣé àdáràn ni? Àgàgà tó bá tí lẹ́tà ẹ bá lọ bọ́ sí wọn lọ́wọ́, tó lọ jẹ́ pé bóyá lẹ́tà nípa tolólùfẹ́, táyé wa ti dà pa. So ẹ̀rù máa ń bà wá láti wọ inú staff room, tó ṣe pé nísìn tẹ́ bá fẹ́ wọ bíbí, àwọn ọmọ yẹn ó tì í dànù.
Tí wọ́n fẹ́.
Wọ́n á tì yín dànù ni.
Téèyàn bá dúró
Tẹ́ ẹ̀ bá dúró re, wọ́n máa bá yín tán, máa tì yín dànù ní staff room. Ní kúngbà tí mo wà lápáta ní Queen School bẹ́ẹ̀ yẹn, tá a bá jáde tí gbogbo èèyàn ṣe tí a fẹ́ wọ ọkọ̀, a máa dúró fún olùkọ́ wa báyìí ni. Àwọn olùkọ́ ní òkọ̀ọ̀kan lọ ní ìsìn, wọn bá wa du mọ́tò
Ẹ̀rọ ni wọ́n máa bá yín dùn wọ́n ní ẹjọ́ máa jókòó ní fìdígbòdì nù.
Á jọ máa fìdígbòdì ni, á jọ fìdígbòdì ni. Kọ́lọ́run kó bá wa tún ayé wa ṣe, kó tún ayé àwọn ọmọ wọn ṣe. Ṣùgbọ́n tó ayé òun ó bá da, ọwọ́ àwọn òbí náà ló wà o. A gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wa, pàápàá jùlọ lórí ètò fóònù alágbèéká.
Ó ń gbà tẹ ní ẹ lọ́wọ́ òbí ló wà.
Bẹ́ẹ̀ni.
Òbí tó wá ń ṣiṣẹ́ 6 to 9, mo lérò pé ó yé yín.
Ó yé mi.
6 to 9, ó ti kúrò nílé láago 6 àárọ̀, ó dago 9 ó tó dé. Kí ni irú òbí bẹ́ẹ̀ lè ṣe láti mójútó ọmọ ẹ̀?
Ẹ ṣé ìyá wa, ẹ ṣé olóòtú.
Yes, ma'am.
Ṣé rí, kò sí bó ṣe lè tó tí kò yẹ kí òbí mójútó ọmọ rẹ̀.
Torí gẹ́gẹ́ bí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ worú àwọn bankers, ẹ worú àwọn nọ́ọ̀sì ńgbà míì, kí àwọn míì tún wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé láti aago 6 òwúrọ̀ títí di aago 9 alẹ́ ni.
Ṣe rí nírú irú àkókò báyìí, ohun tá a ṣe náà ni pé, ṣe pé tí ó bá di ní tí wọ́n bá lọ ní ibi iṣẹ́ láti Monday to Friday, wọ́n ṣàní weekend pẹ̀lú àwọn ọmọ wọn. Weekend yẹn ni wọ́n fi dúró ti àwọn ọmọ yẹn, kán fi bá wọn sọ̀rọ̀, kán fi wo nípa bẹ́ẹ̀ wọ́n á mọ ohun tó ń ṣe, àti pé ní ẹ̀kọ̀ọ̀kan tó bá ráyè, kán máa gbàyè níbi iṣẹ́, kán máa lọ sí ilé ẹ̀kọ́.
Weekend yẹn, wọ́n máa ní ráyè, ó wà bẹ́ẹ̀.
Weekend náà, Sátidé.
Ẹ ó wà bẹ́ẹ̀ nǹkan.
Àpé òde kán máa
Ààrẹ mi ṣe.
A gbọ́dọ̀ jẹ́ kí yẹn gba ayé wa o. A gbọ́dọ̀ jẹ́ ká yẹn gba ayé wa o. A gbọ́dọ̀ sọ pé ààrẹ mi ṣe ká fi gba ayé wa o. A gbọ́dọ̀ ló tọ́ra mọ̀ pé ọjọ́ Sunday ọjọ́ ìsinmi fún wa, ṣùgbọ́n Sátidé yẹn tá a wà lẹ́yìn, ẹ má jẹ́ kó ṣe pé bóyá ààrẹ mi ṣe láà fi ṣe gbogbo yòókù. Ẹ jẹ́ ká jókòó táwọn ọmọ ẹ ní weekend.
Ká fi mọ bí ọ̀rọ̀ wọn ṣe lọ nípa ti ẹ̀kọ́ àti nípa àwọn oríṣiríṣi nǹkan ló ṣe pé a lè jókòó láti mọ̀ nípa wọn nígbà tá a bá wà ní ọjọ́ Sátidé yẹn, tó yẹ pé a ó fi rí àríṣà wọn.
Tó bá wà gbọ́ ọmọ ọ̀dọ́ ńkọ́?
Ah, olóòtú, ọmọ ọ̀dọ̀, ọ̀rọ̀ kan tiẹ̀
Ọmọ ọ̀dọ́ lè ṣiṣẹ́ ìyá náà ni?
Ah, olóòtú, ṣe rí ìrírí wa lórí ọmọ ọ̀dọ́ pọ̀.
Tàbí kó gba tíṣà, extra teacher fọmọlé, ṣé kò lè ṣiṣẹ́ yẹn ni?
Ṣe rí èyí tí extra teacher lè ṣe ọ̀tọ̀ ni o. Wọ́n lè kọ́ ọ nípa ti ẹ̀kọ́ ni o. Ẹ̀kọ́ ìwà ọmọlúàbí, ó ṣòro kọ́ o, ó ṣòro kọ́ o, ó ṣòro kọ́ o.
Màmá wa, ẹ ṣé púpọ̀ látàárọ̀. Mo dúpẹ́ pé ẹ tí ẹ fọwọ́ bò, ẹ ṣì sọ lójú eégún fún wa ni. A dúpẹ́ púpọ̀, ẹ ṣeun gan, torí pé a rí yín bá ẹ̀yin èrò mi, èrò wòran nílé, òun náà là ń gbọ́ yìí. Ẹ rí bí mo ṣe ń jù sí ìyá wa, táwọn náà sì ń jù padà wípé kò rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. A ṣe wá fi rí i pé ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ìwà tiwa ọmọlúàbí, a ṣe wá fi lé ọmọ ọ̀dọ̀ lọ́wọ́, a ṣe wá fi lé wípé tíṣà tó tún tún ọmọ kọ́ lé, a ṣe wá fi lé wọn lọ́wọ́. Kò lẹ́tọ̀ọ́. Ìwà ọmọ, ìwà ẹni kò lẹ́tọ̀ọ́. Ìwà tá a fẹ́ kọ́ ọmọ wù, ká fi lé ẹlòmíì lọ́wọ́ láti máa bá wa kọ́. Àwa gangan la mọ bá a ṣe fẹ́ tọ́mọ wa. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á gbìyànjú gidi kọ́mọ wa kó má bàa gbélé tá a kọ́ ta. Tọ́ màmá wa, a dúpẹ́ wípé a pè yín, ẹ jẹ́ pé wa. A dúpẹ́ púpọ̀ láti ọwọ́ bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà náà ní pé ká fi ẹ̀bùn kékeré yìí ká gbé fún yín pé kẹ́ bá wa fọwọ́ bá bẹ́ẹ̀ ni, àti láti iléeṣẹ́ móhùnmáwòrán African Children Network TV. Ẹ ṣeun púpọ̀. Mo lérò pé tá a bá tún pè yín, ẹ jẹ́ pé Ẹ ṣeun.
A máa jẹ ẹ̀yàn máa ṣe. Ẹ ṣeun gan ni o. A dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa tí wọ́n fún wa ní ẹ̀bùn yìí.
Bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà.
Bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà, òkè òkè lẹ́ẹ̀ máa lọ o.
Àmín.
Ẹ̀ ní ṣìṣe o.
Àmín.
Agbára Ọlọ́run gàgò yóò gbé yín túró o.
Àmín.
A dúpẹ́ ẹ̀yin olóòtú náà.
Ṣeun.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Yes, ma.
Kò ní tán lágbára Ọlọ́run o.
Àmín.
Òkè òkè lẹ́ẹ̀ máa lọ.
Tọ́ ẹ̀yin tèmi nílé, ẹ tún ṣe o. Gbogbo ẹ̀ náà la tún ti gbọ́ yìí. Mo mọ̀ pé ẹ̀yin náà la máa bá nígbà gbogbo, ẹ̀yin la máa dé bá nígbà gbogbo. Ẹ ṣé, èmi náà ní tiyín ní tòótọ́, Olúwayẹmí aya Dàda, ọmọ wọn nífẹ̀ẹ́ òye, nífẹ̀ẹ́ òdáyé, níbi ojúmọ́ tí ń mọ́ wá, ibẹ̀ ni àti bí èmi. Ẹ ṣeun púpọ̀, àmọ́ rí yín bá ọ tọ́ ire kàbìtì lọ́ọ̀dẹ yín o, ire o.